Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ajé, ọjọ́ 12 oṣù kínní ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Kí ni ènìyàn apá kejì. Àkọ́sórí wa lárí nínú ìwé Pétérù kínní orí kejì ẹsẹ̀ ìkejì. Bí ọmọ ọwọ́ tuntun, kí ẹ máa fẹ́ wàrà ti ẹ̀mí, èyí tí kò lẹ́tàn, kí ẹ̀yin lè máa tipasẹ̀ rẹ̀ dàgbà sí ìgbàlà. Pétérù kínní orí kejì ẹsẹ̀ ìkejì. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Gálátíà orí kẹrin, a ó kà á láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkarùn-ún. Ǹjẹ́ mo wí pé níwọ̀n ìgbà tí àrólé náà bá wà ní èwe, kò yàtọ̀ nínú ohunkóhun sí ẹrú, bí ó tilẹ̀ jẹ́ olúwa ohun gbogbo. Ṣùgbọ́n ó wà lábẹ́ olùtọ́jú àti ìríjú títí fi di àkókò tí baba ti yàn tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lé àwa, nígbà tí àwa wà ní èwe, àwa wà ní òǹdè lábẹ́ ìpilẹ̀ṣẹ̀ ẹ̀dá. Ṣùgbọ́n nígbà tí àkókò kíkún náà dé, Ọlọ́run rán ọmọ rẹ̀ jáde wá, ẹni tí a bí nínú obìnrin, tí a bí lábẹ́ òfin. Ẹsẹ̀ ìkarùn-ún níbi tí a ó ti dánu dúró. Láti ra àwọn tí ń bẹ lábẹ́ òfin padà, kí àwa kí ó lè gba ìsọdọmọ. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lánàá mo ṣàlàyé pé ìlàkalẹ̀ Ọlọ́run fún ènìyàn ni pé kí a jọba lórí ayé àti gbogbo ohun tí ó wà nínú rẹ̀. Ṣùgbọ́n ènìyàn pàdánù ìjọba rẹ̀ nígbà tí ẹ̀ṣẹ̀ wọlé. Ṣùgbọ́n Jésù Kristi wá láti tún wa ṣe padà sí ìpilẹ̀ṣẹ̀ wa. Mo tún sọ pé ní kété tí o bá di àtúnbí, o di ẹni ńlá ju gbogbo ohun tó wà ní ayé lọ, nítorí pé ẹni tó wà nínú rẹ ju ẹ̀dá ayé lọ. Jòhánù kínní orí kẹrin ẹsẹ̀ ìkẹrin. Ó ṣeni láàánú pé ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì sì ń gbé lábẹ́ ìdè èṣù. Wọ́n ní àṣẹ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá wọn, ṣùgbọ́n wọn kò lo àṣẹ yẹn. Olùfẹ́, o kò lè ṣàkóso tàbí máa darí ìjọba gẹ́gẹ́ bí ọmọ kékeré Kìrìsìtẹ́nì. Gàlátíà orí kẹrin ẹsẹ̀ ìkíní sọ pé, ǹjẹ́ ohun tí mò ń wí ni pé níwọ̀n ìgbà tí àrólé náà bá wà ní èwe, kò yàtọ̀ nínú ohunkóhun sí ẹrú bí ó tilẹ̀ jẹ́ olúwa ohun gbogbo. Láti gba ipò rẹ lóòótọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, o gbọ́dọ̀ dàgbà nínú ẹ̀mí nípasẹ̀ àdúrà àti ìkẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ìfọkànsí àti lóòrèkóòrè. Ọ̀pọ̀ àwọn Kìrìsìtẹ́nì máa ń fọ́nnu pé àwọn ti di àtúnbí fún ọ̀pọ̀ ọdún, ṣùgbọ́n ní ti ẹ̀mí wọ́n sì jẹ́ ọmọ kékeré nítorí pé wọn kò tíì dàgbà gẹ́gẹ́ bí ó ti yẹ kí wọ́n dàgbà. Díẹ̀ lára àwọn Kìrìsìtẹ́nì yẹ kí wọ́n ti dàgbà débi pé wọ́n lè jí àwọn òkú dìde nípasẹ̀ ìfàmì òróró yàn tí Ọlọ́run fi sí orí wọn, ṣùgbọ́n wọn kò ní ìgboyà láti fi ọwọ́ kan ẹni tí ó ń ṣàìsàn orí fífọ́. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó yẹ kí ìfẹ́ rẹ sí ọ̀rọ̀ Ọlọ́run pọ̀ gidigidi nítorí pé ìyẹn ni oúnjẹ tí o nílò láti dàgbà ní ti ẹ̀mí. Pétérù kínní orí kejì ẹsẹ̀ ìkejì sọ pé bí ọmọ ọwọ́ tuntun, Kí ẹ máa fẹ́ wàrà ti ẹ̀mí, èyí tí kò lẹ́tàn, kí ẹ̀yin lè máa tipasẹ̀ rẹ̀ dàgbà sí ìgbàlà. Jésù náà wí nínú Mátì orí 4 ẹsẹ̀ 4 pé ènìyàn kì í wà nípa àkàrà nìkan, ṣùgbọ́n nípa gbogbo ọ̀rọ̀ tí ń jáde láti ẹnu Ọlọ́run. Olùfẹ́, bí o bá fẹ́ rìn nínú àṣẹ àti ìjọba tí Ọlọ́run pinnu pé kí ìwọ máa ṣiṣẹ́ nínú rẹ̀, o gbọ́dọ̀ gbé nípa ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí o ṣe wà láàyè tí o sì ń ṣiṣẹ́ nínú ohun gbogbo nípa jíjẹ oúnjẹ ara. Bí Jeremáyà ṣe sọ pé òun jẹ ọ̀rọ̀ Ọlọ́run, Jeremáyà orí 15 ẹsẹ̀ 16. Ìwọ náà gbọ́dọ̀ máa jẹ ọ̀rọ̀ Ọlọ́run ju bí o ṣe máa ń jẹ oúnjẹ ara lọ. Ìwọ náà gbọ́dọ̀ máa gbàdúrà lóòrèkóòrè. Nítòótọ́, nígbà tí o bá máa fi kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè, yóò mú ọ láti máa gbàdúrà, nítorí pé bí o ṣe ń kẹ́kọ̀ọ́, wàá máa ní ìpòǹgbẹ láti bá ẹni tí ò ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ rẹ̀ sọ̀rọ̀. Mú un lọ́kùnkúndùn láti fi àkókò tó dára sílẹ̀ láti bá Ọlọ́run pàdé lójoojúmọ́ nípasẹ̀ àdúrà àti kíka ìwé mímọ́ rẹ̀. Ìwọ ó sì rìn nípasẹ̀ àṣẹ ní gbogbo agbọn ìgbésí ayé rẹ. Kókó inú ẹ̀kọ́ yìí: láti rìn nínú àṣẹ tí Ọlọ́run fún ọ, o gbọ́dọ̀ gbàdúrà kí o sì máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run nígbà gbogbo. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, o ka Jẹ́nẹ́sísì orí 39 títí dé orí 41. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin ọ̀rọ̀ ayérayé.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.